Bẹ̀rù Ọlọ́run, ẹ ṣàánú wa, ẹ bẹ̀rù Ọlọ́run, aṣíwájú, torí Ọlọ́run, ebi ń pa wá, aṣíwájú, ebi ń pa wá o. Dákun, torí Ọlọ́run, ẹ ṣàánú wa, ẹ̀rá oúnjẹ SNDC Arewa koji sai àdúrà fún yín tí ẹ̀rọ dìkọ́ insha Allah. Abiromi Alifa Abubakar Salihu Zaria ní sọ̀rọ̀ dákun, ẹ̀bẹ̀rẹ̀ ẹ̀bẹ̀rẹ̀ Ọlọ́run ẹbí.